ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على حبيبك وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. عباد الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé àtàwọn sahaba tí wọ́n jẹ́ àwọn ẹni rere tí wọ́n gba wájú aṣoríire lára Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò dédé rí bẹ́ẹ̀ nítorí pé wọ́n fi òdodo ṣe, wọ́n fi ìfẹ́, wọ́n fi àtẹ̀mára, wọ́n fi ìgbàfọ́lọ́hun, wọ́n fi tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n jura lẹ̀ fún, wọ́n juwọ́ ju sẹ́ńlẹ̀ fún ètò Ọlọ́hun Ọba. Ọlọ́run kó bá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wọn. Radiyallahu anhum wa radu anhu. Ọlọ́run gbà tí wọ́n, àwọn náà gbà tọ́lọ́hun, àti gbogbo àwọn tán wá jọ wọ́n bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn mina tabi'in, tí wọ́n gbaṣẹ́ yìí tí wọ́n ṣe pẹ̀lú òdodo, àtàwọn tí wọ́n wá ń jogún ẹ̀ bẹ́ẹ̀ títí fi dọ́dọ̀ àwọn tá a bá láàfáà, tá a gba mímọ̀ lọ́dọ̀ wọn, tá a gbẹ̀kọ́ lọ́dọ̀ wọn, àwọn tá a wò kọ́ṣe, àwọn tá a wò nínú ìgbà tó fi wù àwa náà pé ẹ jẹ́ ká rìn ọ̀nà yìí, àwọn tá a jòkó wájú wọn gba mímọ̀, àwọn tó ṣe pé bóyá lókèrè là ti ń wò wọ́n tá a sì jàǹfààní wọn, àwọn tá a ka tírà wọn lóríṣiríṣi láwọn àfáà bẹ́ẹ̀. Ọlọ́run àfàànú rẹ̀ bẹ́ẹ̀, má ṣà jẹ́ kí dáadáa kó máa jẹ́ tiwọn ní gbogbo ìgbà. Àwọn tí wọ́n ń bẹ láyé, kí ìkẹ́ ayé kó máa jẹ́ tiwọn. Àwọn tí wọ́n ń bẹ tẹ̀tí bọ́ sálkìyàmà, Ọlọ́run kó jẹ́ kí àánú Ọlọ́run Ọba àti àforíjì rẹ̀ kó lè pa bá wọn. Bá sọ̀rọ̀ fún alátọrọ fún àwọn òbí tí wọ́n ṣẹ wálẹ̀, Ọlọ́run kó bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, má fojú wọn gbolẹ̀ kí ó tó pa wọ́n. Níyà ni ní bàbá ni tí wọ́n jẹ́ àwọn alámòójútó wa pàtàkì tí Ọlọ́run fi ní kí ẹsẹ̀ wa máa lé ojú ọ̀nà yìí tí a wà ń bẹ̀ yìí, àwọn òbí ni a lè gbàgbé wọn. Ọlọ́run má ṣà bá wa ṣe ìdùnnú àti àlékún àánú rẹ̀, má ṣà bá wa ṣe fún wọn, má hàn wọ́n lé mà má ní alára, jẹ́ kí ayé dáa nígbà tí wọ́n bá papòdà. Ọlọ́run fi gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah fi ṣe àánú fún wọn. Ọlá àánú Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà, gbogbo ẹni tí wàá ń gbọ́ wa ní ọ̀nà tó súnmọ́, lọ́nà tó jìnnà, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run àlàáfíà rẹ, ìdẹ̀ra rẹ má ṣàjọ máa bá kálukú wa. Èyí ìṣesí yòówù tí kálukú wa ọba wà, ìṣesí tó dùn mọ́ wa ní, èyí tó bá wa nú jẹ́ ni, àánú Ọlọ́run Ọba ó lè pa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Gbogbo ẹni tó wà ń dùbúlẹ̀ rẹ̀ tó ń gbọ́ wa ni, àbẹ́ni tí ń bẹ nínú ìbànújẹ́ ni, àbẹ́ni tí inú rẹ̀ ń dùn náà ni, Ọlọ́run àfàànú rẹ̀ bẹ́ẹ̀, ìbànújẹ́ mọ́sà sọ́ ìdùnnú wa lọ́wọ́. Gbogbo ẹni tí inú rẹ̀ ń dùn tọkàn rẹ̀ balẹ̀, Ọlọ́run má sọ ọ́ dífò yàmá lọ́wọ́. Ọlọ́run kó wa ṣe ní tí à ń gbọ́ yìí àti ẹ̀kọ́ tí a máa kọ́ra wa yìí, ṣe é ní èrè ń jẹ fún wa níyìn ayé àtàlùkìyàmà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa àtìyín, kí àwọn ọmọ tẹ́wọ́ gba bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, kí wọ́n jogún bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, kó máa já sí pé ogún re ni àwọn náà máa jẹ lọ́dọ̀ àwọn ẹni re.
Bẹ́ẹ̀ ni kọ́lọ́n ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Bí lẹ́yìn náà ni pé fa innahu subhanahu yaqul, Olúwa ọba tí ọlá rẹ̀ ga nínú Al-Qur'an ń jẹ́ kó yé wa bàdà a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ọba ní wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar ma kana lahumul khiyara subhanallahi wa ta'ala amma yushrikun. Eléyìí ń bẹnu Suratul Qasas àyà 68. Nígbà tí Olúwa ọba fi ń rinlẹ̀ ń bẹ̀ pé Olúwa ọba ló ń ṣẹ̀dá, ìṣẹ̀dá ni lọ́dọ̀ Ọlọ́run ọba ló wà. Allahu akbar. Òun ni ó dá, èyí ni mo fẹ́ dá, èyí mo fẹ́ dá, èyí mo fẹ́ fi sáyé lọ. Gbogbo ohun tí a lajú rí, gbogbo ohun tí a ń bá nínú ayé, dájúdájú Olúwa ọba ló ṣẹ̀dá rẹ̀. Òun náà ni yakhtar. Nínú àwọn tó ṣẹ̀dá ni yakhtar, nínú wọn aṣẹ̀ṣà. Ìṣẹ̀ṣà ni pé eléyìí ìwọ ni kò wà ń bí, eléyìí ìwọ ni kò rí báyìí, eléyìí ni ìwọ ni agbọ́lá fún, eléyìí ìwọ la ṣe báyìí. Olúwa ọba nìkan náà ló ní yanahu infarada bil khalqi wal ikhtiyar. Nípa pé ká dẹ́dà òun ni, ká tún ṣẹ̀ṣà òun Ọlọ́run ọba náà ni. Níbi áyà yìí láti rí àfáà wa àgbà Ibn Jarir tó ń sọ yìí pé ayé yakhtaru alladhi lahum fihi khayara, èyí tí Ọlọ́run ọba bá yàn khayra, èyí tí Ọlọ́run ọba bá yàn òun ló dá. Èyí tí Ọlọ́run bá pè àwọn èèyàn lọ síbẹ̀ pé nǹkan báyìí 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 ni ẹ ṣe, òun ló dá gbogbo nǹkan. Wọ́n tó sọ pé àwọn kan ẹ jẹ, àwọn kan ẹ má jẹ. Èyí tó yàn fún wa pé ẹ jẹ ni ó dá torí jíjẹ ni, òun ló mọ ohun tó fi dá, òun ló mọ bó ṣe dá tó fi sọ pé ẹ ṣe lé, ẹ má jẹ ẹlẹ́dẹ̀, ó mọ ohun tó fà tó fi ní ẹ má jẹ. Ìdán bákan náà ni pé gbogbo ohun tí Ọlọ́run bá ní ẹ má dédé eléyìí, ẹ má dédé ọtí, ó mọ ohun tó fà tó fi ní ẹ má débẹ̀. Tí ìmọ̀ rẹ̀ náà sì ń jẹyọ látara àgbọ́yé ẹ̀sìn pé ntọ́lọ́hun fẹ́fẹ́ ntí jẹ́ ìjọmọ ènìyàn ní. Dájúdájú òun ni ọba tí ń yàn, lọ́wọ́ rẹ̀ ní ètò wà al-ikhtiyar. Dájúdájú gbogbo ohun tó já sí pé Olúwa ọba pé èyí ni ó dá o, èyí ni ó dá o, èyí ni ẹ ṣe, èyí ni ẹ má ṣe o, lọ́wọ́ rẹ̀ ló wà. Nínú eléyìí náà ni a ti ń rí i pé ó dá oríṣiríṣi ààyè, ó sì ṣàwọn ààyè kan lẹ́ṣà nínú títóbi ẹ̀ ní. Wọ́n bẹ́ Ọlọ́run ọba ló dá gbogbo lẹ́lẹ̀ ló sì ní ó ṣa àwọn ààyè kan lẹ́ṣà tó pe àwọn kan ní ardun mubaraka, pé ààyè àlùbáríkà làwọn eléwọ̀n yìí, ó pè wọ́n bẹ́ẹ̀. Makatan mukarrama, ààyè Makata ń lọ ní tó jẹ́ ààyè àpọ́nlé ní, ààyè àánú ní, ààyè ìdẹ̀ra ní. Bọ́lọ́run bá ṣàlẹ́ṣà láàrin gbogbo àwọn ààyè ní àríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ láàmú rí nínú àwọn ẹ̀dá gan pẹ̀lú. Olúwa ọba dáwọ̀ ẹ̀dá tó pọ̀, nínú wọn ló yan àwọn ànábì Ọlọ́run ọba. Ikhtar, nínú wọn ló yan àwọn ànábì Ọlọ́run ọba pé ẹ̀yin yìí ẹ máa jẹ́ ànábì, ẹ máa pèpè lọ síbi dáadáa, ẹ̀yin ẹ jẹ́ rusul, ẹ máa pèpè lọ síbi dáadáa. Bó ṣe wá yàn wọ́n bí a ṣe pọ̀ tó náà, fakhtara minhum khamsa, ó sì tún yan àwọn márùn kan láàrin wọn tí a ń pè ní ulul azmi mina rusul. Ó tún yàn wọ́n. Àwọn wọn ní ńkọ́ o, ibẹ̀ yẹn láti máa rí anabi Muhammad sallallahu alaihi wa sallam, ibẹ̀ yẹn láti máa rí Isa ibn Maryam, Isa ibn Maryam, ibẹ̀ yẹn láti máa rí Musa alayhi salatu wa salam, alayhim salatu wa salam, ibẹ̀ yẹn láti máa rí Anabi Ibrahim, ibẹ̀ yẹn láti máa rí Anabi Nuh alayhim salatu wa salam. Ìdán ẹ̀ṣà ni nínú èyí náà tá a bá tún wò ńkọ́ o, ibi èyí tá a wá ń lọ gangan níbi àkókò, níbi àkókò tí a bá wo àwọn àkókò ọjọ́ ayé wa tí a ń lò, ṣe bí Ọlọ́run ọba ló ní gbogbo àkókò, òun ló ní gbogbo ìgbà, ló sì lè fi àkókò èyí tó bá wù ló fi búra. Nígbà nínú títóbi rẹ̀, ó yàn án fún wa pé nínú àwọn àkókò tí a máa lò ní ọjọ́ ayé, ó yàn àwọn àkókò kan pé ẹ máa gbèrò ló ń bẹ̀. Allahu Akbar. Ìṣẹ̀ṣà ni yakhtar, ìṣẹ̀ṣà ni lọ́dọ̀ Ọlọ́run ọba ló wá pé ibi yìí nǹkan wà ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sóríire bẹ̀. Ó yan àkókò àṣùbà pé tó àkókò báyìí o, ẹ máa kí àṣùbà lẹ́yìn alfajar, lẹ́yìn alfajari ẹgbẹ̀rún dúró kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run ọba. Bákan náà ló yin àkókò kan tí ń jẹ́ sáàtù zuhur, sọlátù zuhur, àkókò tí à ń kí àyílà ni, ó yàn ni. Àkókò kan ní àkókò àlásàrì, ó yàn ni. Àkókò kan ní magribi, ọ̀kan ní ìṣáì, ó yàn ni. Ikhtiyar ni nínú àwọn àwòkọ́t. Dájúdájú nínú títóbi Ọlọ́run ọba ni. Nínú àwọn tí Ọlọ́run ọba wá ṣe nínú àwọn àkókò, mo ṣe bí Ọlọ́run ọba fún ara rẹ̀ náà ló bá tó já sí pé dájúdájú òun náà ló dá àwọn oṣù nínú ọjọ́ ayé, òun ló dá pé ẹ máa kà, ẹ máa kà. Alukurani sọ fún wa pé inna iddata shuhuri inda Allahi isna ashara shahra Fi kitabillah. Dájúdájú ẹ lọ wo, Ọlọ́run gan fọwọ́ sí pé nínú ètò Ọlọ́run ọba o, oṣù 12 ni. Bó ṣe wájú oṣù 12 ni tó, dájúdájú minha arba'atu hurum, àyàn mẹ́rin ń bẹ tá a sì ṣàwọn lẹ́ṣà nínú ẹ̀ṣá ni. Àrí Rájàbù ń bẹ, àrí Zulqaada ń bẹ, àrí Zulhijja ń bẹ, àrí Muharram ń bẹ, tí Ọlọ́run pé ẹ̀ṣà ni wọ́n, àyàn wọ́n pé ẹ kò gbọ́dọ̀ ṣàbòsí ara yín bẹ, ẹ kò gbọ́dọ̀ ṣe ìbàjẹ́ ń bẹ. Nínú ẹ̀ náà ní a rí oṣù tí a ti ń ṣe hajj. Pọ̀ nínú àwọn oṣù mẹ́rin tí Ọlọ́run ọba kà yìí, kò tó ń bẹ nínú àwọn oṣù tí a pè ní oṣù ọ̀wọ̀ mẹ́rin yìí, kò sí Ramadan ń bẹ. Allahu Akbar. Ṣùgbọ́n ní Olúwa ọba tún wá yan Ramadan fún nǹkan mi. La fi ń pera wa sí àkíyèsí pé ọ̀rọ̀ tí a máa bára wa sọ ní àkókò yìí, àkọlé ìjókòó wa yìí, òun náà ni alfawaid diniya wasihiyya lis-sawm. Àǹfààní tí ń bẹ, àwọn àǹfààní dìníyà tó yẹ pé a rí mú látara ẹ̀sìn, tó yẹ pé ẹ̀sìn ni, kódà tó lè pè ní ruhiyya, àwọn àǹfààní tó yẹ pé ó mójútó ẹ̀sìn, àwọn àǹfààní tí yóò máa jẹyọ tí ààwẹ̀ ó máa mú bá ẹ̀sìn wa, ìyẹn pé ìjọsìn, ìsúnmọ́ Ọlọ́run ọba, ìmọ̀ra ẹ̀lẹ́rú fún Ọlọ́run ọba wa. Ìdán ní ìlànà Islam tí a wà ń bẹ̀ yìí, wasihiyya, àti àwọn àǹfààní tí a máa rí látara ààwẹ̀ gbígbà nígbà tí a bá ń gbà, tó jẹ́ sí pé eléyẹn àwọn àǹfààní yìí ta'udu siha, òun wọ́n máa padà síbi àlàáfíà yìí tí a ń gbé lọ, tí a ń gbé bọ̀. Ìzán fawaid ruhiyya wa fawaid jismaniya aw jismiya. Ìzán àǹfààní méjì ni a máa sọ ní ìjókòó wa yìí. Òun ni àǹfààní alákọ̀ọ́kọ́, òun náà làǹfààní tí ààwẹ̀ òun mú wá fún ẹ̀mí àti àǹfààní tí ààwẹ̀ mú wá fún ara. Àbẹ́ àtúnlẹ̀ sọ lójú pàdánù míì ni pé àǹfààní tí ààwẹ̀ mú wá fún ẹ̀sìn, níbi ẹ̀sìn, ìdàgbàsókè nínú ìgbàgbọ́, nínú ìsìn Ọlọ́hun, ìdàgbàsókè nínú ìsúnmọ́ Ọlọ́hun ọba, ẹ̀rí, àbí àǹfààní tí tó mú wá níbi kíni o, àlàáfíà èyí tá à ń gbé lọ, tá à ń gbé bọ̀. Ìrẹ́n Olúwa ọba ló yan àkókò àwẹ̀, ikhtara shahran wa khassasahu lis-sawm. Yàtọ̀ sáwọn oṣù mẹ́rin ilẹ̀, Ọlọ́run ọba tún wá yan oṣù kan lọ́tọ̀ pé oṣù yìí o, àyàn yíyàn tá a yàn án ní a yàn án fún sọ́ọ̀mù, fún àwẹ̀. Kí ni tá ń pè ní sọ́ọ̀mù yẹn? Wa huwa al-imsak fi lugha, lọ́dọ̀ àwọn elédè, in tá ń pè ní sọ́ọ̀mù yasumu sawman siyam, òun náà ni pé kí èèyàn kóra ró níbi nǹkan, kó gbé nǹkan yẹn jùlẹ̀ ni, kó fi nǹkan, kó pa nǹkan yẹn tì, kó má ṣe má ni ní nǹkan tó yẹ pé ó ti jẹ́ mọ̀ọ́tà, ó jẹ́ inú àwọn nǹkan tí máa ń ṣe tá a pé eléyìí má ṣe má. Ìdán ẹ̀ṣà tí Ọlọ́run ọba ṣe fún oṣù kan pọ́nbélé, tó sì wá mú oṣù ní tó ṣe ní oṣù àwẹ̀ ni. Àwẹ̀, gbólóhùn àwẹ̀ tá ń pè ní sọ́ọ̀mù yìí, lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá ni à ń pè ní imsak. Àwọn kan náà, àwọn àfáàgbà wọn lè pè ní mutlaqal imsak, mutlaq imsak, pé kéèyàn sáà tiẹ̀ lè sọ pé ó kóra ró ń bi nǹkan kan, ìbáà jẹ́ ọ̀rọ̀ sísọ ni, ìbáà jẹ́ haraka ni, ìṣesí ni, nígbà tó bá ti kóra ró ń bẹ̀ tí kò ṣe kínní yẹn, faqad sama, dájúdájú àwẹ̀ ló gbà. Ìdán oṣù tí Ọlọ́run ọba yẹn yìí ní oṣù àwẹ̀ yìí, fihi unzila al-Qur'an, ibẹ̀ yẹn náà ni wọ́n ti sọ al-Qur'an kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, èyí tí ń jẹ́ oṣù Ramadan, hudan linnas, kóhun máa jẹ́ ìtọ́sọ́nà fún àwọn ènìyàn. Ìdá naharuhu siyam, in tí ń bí àwọn àlàyé wa yìí tá a fi ń tura wa pẹ̀lú àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni mawsimu Ramadan, òun ni àwọn àkókò òsìyàmù Ramadan, ààwẹ̀ oṣù Ramadan. Bó tiẹ̀ lè já sí pé a máa gbàgbọ́ iye in tí ń jẹ́ àwẹ̀ pọ̀nbélé nínú àlàyé tá à ń ṣe, in tí ń jẹ́ ìkóraró pọ̀nbélé àti àǹfààní tí ń mú wá fún ara, ọ̀tí tí ń bí àwọn àlàyé yìí náà ni ìpalẹ̀mọ́ àti ìmáa sọ nípa oríire ńlá tí ń bẹ fún ààwẹ̀ gbígbà nínú àgọ́ ara wa ni o, àbí níbi ẹ̀mí, níbi ẹ̀sìn ni o, àbí níbi àlàáfíà èyí tí à ń gbé ká. Dájúdájú inú oṣù tí ń jẹ́ oṣù kan pọ̀nbélé fún àwa mùsùlùmí tí a sì ń gbàwẹ̀ ń bẹ̀ ni tọ́lọ́run ṣàwẹ̀ àwẹ̀ lọ́rọ̀ èèyàn ń bẹ̀ yìí, níbẹ̀ ni láti sọ alukur'an karim, láti sọ kalẹ̀ fún Anabi wa Muhammad sallam. Inú oṣù ni naharuhu siyam, ọ̀sán rẹ̀ àfi ń gbàwẹ̀, Walayalu qiyam, ntí wá ń de ọ̀run òru bẹ̀, dájúdájú qiyam, ọ̀wọ́n tí wọ́n jẹ́ ẹrúsìn Ọlọ́run tòótọ́, wọ́n tún fi ń dìde fún Ọlọ́run ọba. Àjùsálà fihil fadail, gbogbo ohun tó dáa tó dáa téèyàn bá ṣe ń bẹ̀ yóò tún wá tóbi ju tàtẹ̀yìnwá lọ, yóò dára ju tàtẹ̀yìnwá lọ, yóò sèso oore ju tàtẹ̀yìnwá lọ. Bóre kan nìyẹn bá ṣe ń bẹ̀ ni tó pé bóyá ládá ní wọn bá méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́wàá nǹkan kan ni ó gbà tí ìbá ṣe ní oṣù ni, tó bá ti ṣe níbi oṣù tí ń jẹ́ oṣù Ramadan ni, dájúdájú ládá yẹn ó tún pọ̀ sí, yóò rèézì lọ sókè gẹ́. Ìzàn wa sharrafa awqatihi ala sa'iril awqat. Dájúdájú ẹ̀rí Ọlọ́run ọba, ọba àlekè ọlá ni ó ṣe gbogbo ohun tí a lè pè ní àkókò oṣù ní, ìbáà jẹ́ àárọ̀, ìbáà jẹ́ ọ̀sán, ìbáà jẹ́ alẹ́, kò sí àkókò tí ń bẹ ń bẹ èyí tí ò jẹ́ sí pé àkókò ọlá ni, àkókò àánú ni, àkókò ìdẹ̀ra ni, àkókò tó ní àgbéga ńlá nínú ni. Ìdán dájúdájú nínú rẹ̀ ńkọ́ o, a máa rí ihun tó já sí pé a sábà rí nínú àwọn oṣù míì tó ti ré kọjá. Bóṣù náà ṣe lè wù kó lọ́lá tó, ihun tá a máa rí lára Ramadan a sábà rí lára àwọn oṣù yòókù. Allahu Akbar. Tẹ́yìn náà tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀ mọ̀ ká fúnra yín, atẹ́gùn tí máa ń fẹ́ ń bẹ̀ ni. Bí àkókò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní sísá ń palẹ̀ mọ́ rẹ̀ pé tó à ó kù dédé bí ọjọ́ 8 àbójọ́ 7 kan níwájú wa báyìí ní sísá fi bẹ̀rẹ̀ Ramadan ni. Kí n tí ó kù tí ó máa ṣẹlẹ̀ lákòókò yìí ni pé atẹ́gùn tí ó máa fẹ́, atẹ́gùn ni ó ti yàtọ̀. Àwọn èèyàn ó sì máa fura mọ̀ pé ah, kíní yìí ti súnmọ́ wa, kíní yìí ti ń dè náà lẹ fi ń gbọ́ gbogbo àwọn àlàyé tẹ́ ń gbọ́ yìí gan pẹ̀lú. Ìlà inú tá a máa rí nínú ìṣesí àwọn èèyàn nínú ìpalẹ̀mọ́ fún oṣù yìí yóò máa hàn tá a sì rí nínú oṣù míì bíi bẹ́ẹ̀, eléyìí tó hàn tó èyí tá a wí yìí. Ìlà ìmọ̀ wọlé rẹ̀, ìmọ̀ polongo ara rẹ̀ níbi àánú Ọlọ́run ọba tí ń bẹ lára oṣù náà, tó já sí pé gbogbo àgbáńlá ayé wọn a máa jẹ́rìí, kálukú wọn máa jẹ́rìí àlá istiqbali pé a fẹ́ lọ pàdé oṣù yìí, oṣù yìí náà ń bọ̀, àwa náà fẹ́ pàdé rẹ̀, ẹ mọ̀ rí bẹ́ẹ̀. Ìzáni yashhadu al-faqir wal-ghani wal-muslim wal-kafir an-nafakhatihi ar-rabbaniyya. Ẹni tó jẹ́ muslim àtẹni tí ì ṣe mùsùlùmí, ẹni tó ní àtẹni tí ò ní, àyè yòówù tí kálukú wà, àfẹ́ sí wípé oṣù yìí ń bọ̀, ẹ̀palẹ̀ mọ́ pé ó ti dé o, ó ti ń bọ̀ o. Kódà nínú tí máa ń ṣe ilé ìmọ̀ ní àtúmọ̀ rí mughalati fil as'ar, àwọn nǹkan ó tún wọ́n fi suq lọ́jà. Ẹ̀rí ẹ̀gbọ́n pé kí ló dé tí wọ́n tún gbówó lé kínní yìí ni? Bẹ́ẹ̀ lọ sáwọn ọjà wa ní Benin Republic tá a wà ń bẹ̀ yìí, bẹ́ẹ̀ lọ sáwọn ọjà wa lásìkò yìí nísìn, ẹ̀ tún máa fura bẹ́ẹ̀ kí ló dé, gbogbo nǹkan ó ti tún wọ́n ni, nǹkan báyìí tún wọ́n ni. Ìbáwọ̀ ẹ̀yin tí ń bọ̀ ni, ìbáwọ̀ ẹ̀yin mùsùlùmí tí ń bọ̀ ni, ó ti nǹkan yẹn ti ṣe kiri nísìn o. Tó pé kálukú àtẹni jẹ́ mùsùlùmí o, àtẹni tí ò jẹ́ mùsùlùmí o, ṣẹ́sì mọ̀ pé n tó bá lapa lọ́jà ṣe gbogbo aláṣà jẹ láàmú, gbogbo tó bá fi lapa níbi tá a fẹ́ jẹ tá a fẹ́ mu, ó ti kárí nù. Zan Ramadan nínú ọlá tí Ọlọ́run ọba ṣe fún tó pé ẹ máa rí i pé ń bọ̀ ó dé o, nínú ẹ̀ làwọn nǹkan tí à ń kà tó pé náà ń túmọ̀ ìdẹ̀ra, àánú, ètò àtọ̀dọ̀ Ọlọ́run ọba lára oṣù yìí. Wa huwa shahru Ramadan alladhi qala sallallahu alaihi wasallam anhu, nípa rẹ̀ ní ànábì wa Muhammad sallam ti sọ yìí pé idha dakhala Ramadan futihati abwabu rahma, gbogbo tí ń jẹ́ lẹ̀kùn àánú ni wọ́n ó ṣí, wa ghulliqat abwabu jahannam, gbogbo tí ń jẹ́ lẹ̀kùn jahannama wọ́n ti bẹ́sù náà bá ti dé, wa suffidati shayatin wa maradatul janna, àwọn àlìjànú, àwọn èṣù ni wọ́n dè wọ́n mọ́lẹ̀, àwọn àlìjànú alágídí wọ́n dè wọ́n mọ́lẹ̀ nínú oṣù ní nǹkan o. Ẹ tún máa rí olùpèpè tí ó munadin kulla laylatin, tí ó máa pèpè ní gbogbo òru oṣù náà pé ya baghi al-khayr aqbil, gbogbo ẹ̀yin olóríire, ìwọ tó ń bóre bọ̀, tó ń fẹ́ oore, ó yá máa bọ̀, lẹ̀kùn ti wà ń ṣíṣí. Wa ya baghi sharr aqsir, ìwọ aláburú jìnnà. Walillahi utaqa'u minan nar wa dhalika fi kulli laylatin. Ìdá Olúwa bó sì máa bọ́kùn náà kó lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pé mo dáríjì ọ́, mo dáríjì ẹ́, mo dáríjì ẹ́. Ètò ní gíráàsì ńlá a máa ṣẹlẹ̀ tó yẹ pé gíráàsì ńlá tọ̀dọ̀ Ọlọ́run, àánú àtọ̀dọ̀ Ọlọ́run ìmọ̀ ń ṣẹlẹ̀ púpọ̀ nínú oṣù Ramadan yìí. Ìdán pé ní gbogbo òru nìdẹ̀ra yìí ó máa wáyé, ní gbogbo ìgbà làánú yìí ó máa wáyé. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí débi wípé kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ọ̀rọ̀ Ramadan, níbi ẹ̀gbà wá tí a rí lọ́dọ̀ ìmáàmù wa ìmáàmù Ahmad àti ọ̀dọ̀ àfáwà Nasa'i, tó yẹ pé kódà ànábì gan máa polongo, A máa ṣe ìpolongo fáwọn èèyàn nípa oṣù yìí, qailan qad ja'akum shahru Ramadan. Ànábì, oṣù Ramadan náà ti dé o. Nígbà tí oṣù yìí bá dé, Allahu akbar, oṣù yìí ti dé o, shahru mubarak, oṣù oore tó pọ̀ ní, oore pọ̀ ń bẹ. Kataballahu alaykum siyama, dájúdájú fún àrùn Ọlọ́run ló ṣe lọ́rọ̀ èèyàn fún yín pé kí ẹ gbààwẹ̀ nínú oṣù náà. Tuftahu fihi abwabul jinan, wọn ṣílẹ̀kùn alijanna, wa tughlaqu fihi abwabul Jahannam, gbogbo tí ń jẹ́ lẹ̀kùn jahim, lẹ̀kùn jahannama, ìyà ni wọ́n ti, wa tughallu fihi shayatin, wọ́n dé àwọn àṣetáni, wọ́n dé wọn mọ́lẹ̀. Fihi laylatun khayrun min alfi shahr, òru kan bẹ́ẹ̀ o nínú oṣù yìí tó yẹ pé òru ní dáa pípọ̀ ju 1000 oṣù lọ. Allahu akbar. Ma man hurima khayrun ha faqad hurima. Ẹni bá ṣe àfẹ́kù tó pàdánù oríire tí a hánà oríire òru yìí fún, àkókò yìí fún, dájúdájú a ó mọ̀ ti pàdánù gan o. Gbogbo kìíní yìí a mọ̀ rí. Tó bá wá rí bẹ́ẹ̀, ìzẹ́n ó tọ́ kí a sọ fúnra wa láyìíkáyè tí a bá wà, ó tọ́ kí a ṣe palẹ̀mọ́, kí a ṣe máa wọlẹ̀ máa rọra ìgbáradì fún gbogbo ẹ̀dá ènìyàn, nítorí pé al-ada bil-i'dad, ìwọ tó o bá fẹ́ ṣe dáa, tó o fẹ́ jèrè oṣù náà, tó o fẹ́ gbádùn rẹ̀, ó ní ìpalẹ̀mọ́ fún. Ìta bá palẹ̀mọ́ fún dáadáa, òun náà ni tí a máa ń jèrè rẹ̀ tá a rí ṣe dáadáa. Mọ́ tó o bá palẹ̀ fún tó kan tó o palẹ̀mọ́ fún tó kà jálù lẹ́ẹ̀kan náà, yóò kù díẹ̀ káàtó. Tó bá wá rí bẹ́ẹ̀, marhaban bika ya Ramadan, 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 shahru tawbati wal ghufran, marhaban bika ya Ramadan, shahru zikr wal ihsan. Ìdán akí oṣù ni èpè kọ́ máa wọlé, kí ọ máa rọra fún ìgbésẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan tó kù tí ń gbé tí ó fi wọlé tọ̀ wáyìí. Ṣe àwa àti yín ní ẹni tó jà sí pé a pàdé oṣù náà dáadáa, a sì ṣe oríire ń bẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìdán oríṣiríṣi nǹkan làwọn èèyàn fi palẹ̀ mọ́ fún Ramadan. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n àwọn máa sọ pé marhaban ahlan wa sahlan bí siyam, ẹ pé máa wọlé máa rọra ẹwọ oṣù àwẹ̀ tí ń jẹ́ oṣù àwẹ̀ Ramadan yìí. Ya habiban zarana fi kulli am, ya habiban zarana fi kulli am, ya habiban zarana fi kulli am. Ẹwà àlejò tó já sí pé lọ́dọọdún lọ́ọ́ máa wọlé tọ̀ wá, ẹsẹ̀ ọ̀run náà ogun ànímúwájú bẹ́ẹ̀ lọ ń bẹ̀. Ìdá oríṣiríṣi ojú ọ̀nà ni àwọn èèyàn fi palẹ̀ mọ́ ni a fi ń kí oṣù Ramadan pé máa wọlé máa rọra, nítorí àǹfààní tó kó lọ́wọ́ tó bò háyà. Àwọn àǹfààní tí ń bẹ ń bẹ tá a pè ní àǹfààní dìníyà yìí, Allahu Akbar, àmọ́ lórí àyà kan, àmọ́ lórí àyọkà kan nínú àwọn àyà tí ó ń sọ̀rọ̀ àwẹ̀ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Baqara ni àyà 183 ni àyọkà kan ń bẹ nígbà tí Ọlọ́run fi ń sọ yìí pé wa an tasumu khairul lakum, wa an tasumu khairul lakum, wa an tasumu khairul lakum. Olúwa ọba ní kẹ́ẹ̀gbà àwẹ̀ khairul lakum, òun ló dáa fún yín. Ajá sí pé al-khairu fi sawm, oore ń bẹ ń bi pé ká gbà àwẹ̀ ni. Wọ́n ní wa an tasumu khairul lakum in kuntum ta'lamun. Ọlọ́run ní bọ́ bá yé yín, tí ẹ bá wò dáadáa, ibẹ̀ lórí ire wà fún yín. Ìdá àfi ká lọ wá kí ni àwọn oore wọ̀nyí tí ń bẹ lára rẹ̀. Àìmọye oore tí Kúránì fún ara ẹ̀ ti júwèé lára àwẹ̀ Ramadan, lára àwẹ̀ gbígbà fún ara ẹ̀ lódidi, ká tó wá pé àwẹ̀ Ramadan. Àìmọye oore tí Ọlọ́run ọba ti júwèé, tó ti júwèé rẹ̀ fún wa. Ìyá tí bá ń sọ fún wa pé ẹ gbà àwẹ̀, ẹ gbà àwẹ̀, ẹ gbà àwẹ̀, tó wá fi ń rinlẹ̀ nú Alukurani pé wa an tasumu, kí ẹ gbà àwẹ̀ ní khairun lakum, pé ibẹ̀ lóore wà fún yín. Ọtún wá fi kún pé in kuntum ta'lamun, in kuntum ta'lamun, kẹ́ ẹ gbà á ní Ibẹ̀ lóore wà fún, ibẹ̀ la mọ àlàyé wa lé lórí níbi oore tí ń bẹ fún wa tó jẹ́ kí ni o, alfawaid ad-diniya was-sihhiya fi siyam, níbi àwẹ̀ gbígbà. Dájúdájú oore ibẹ̀, Ọlọ́run má jẹ́ kó fò wá dá o. Òun la máa ṣàlàyé rẹ̀ fún wa, la máa kà fún wa ní ìjókòó wa, ìpàdé wa èyí tí ó tún tẹ̀lé yìí. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní foore náà kó fi dùn èmi àti yín. Wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على رسول الله المصطفى وعلى أهله أهل الوفا وكل من اتبعهم بإحسان إلى يوم الدين والجزاء. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àláfíà Ọlọ́run, orí àti ajé ìjẹ́ tán rẹ̀, Ọlọ́run mọ́sàájẹ́ ọmọ bá ọkùnrin àti obìnrin, ọmọdé àti alàgbà tí a gbà fún Ọlọ́run ọba àti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí ẹ gbọ́ wa ní àyíkáyè tí ń bi tí ẹ wà. Ìtẹ̀síwájú lórí àlàyé tí à ń bá bọ̀ lórí in tí a pè àkọlé rẹ̀ ní alfawaid diniya wa sihiyya li as-sawm. Ìzàn àǹfààní àti oríire ńláńlá tí ń bẹ fún wa látara ìkóraró ààwẹ̀ gbígbà, èyí tó jẹ mọ́ tara ni àbí tó jẹ mọ́ ti ẹ̀mí, níbi ẹ̀sìn ni àbí níbi ayé yìí tí a ń lò lọ, ibi àlàáfíà wa. A sọ fúnra wa lẹ́ẹ̀kan yìí pé a mọ àwọn àǹfààní yìí látara Al-Qur'an tó ń sọ fún wa wípé wa an tasumu khayrun lakum. Qur'an ní wa an tasumu khayrun lakum. Ó ní kẹ́ ẹ gbààwẹ̀ ní ibẹ̀ lórí ire wà fún yín o, ibẹ̀ làǹfààní ńlá ńlá ń bẹ fún yín. Wa an tasumu khayrun lakum in kuntum ta'lamun. Pé kódà bẹ́ẹ̀ bá wà dáadáa, tẹ́ ẹ fi mọ̀ wá, tẹ́ ẹ fẹ́ kọ́ wá, tẹ́ ẹ gbé lọ, tẹ́ ẹ gbé bọ̀, ẹ bá àwọn àǹfààní yìí ń bẹ pé a ìntọ́lọ́hún ọba torí rẹ̀ gbé àwẹ̀ kalẹ̀ yìí, àǹfààní ńlá ńlá ní ń bẹ ń bẹ fún wa. Ìsáàdà àǹfààní tí ń bẹ ń bẹ yìí, òun la pín sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni èyí tá a pè ní ibi ẹ̀sìn. Tá a bá wo dáadáa, àwẹ̀ gbígbà, kí la pè é lẹ́ẹ̀kan? A ní imsak, ìkóraró ni. Ìkóraró ni níbi gbogbo jami'i muftirat anil akl wa shurb, gẹ́gẹ́ bí tarif definition tó wà fún nínú ṣẹ̀ríà ni pé ìkóraró kò níbi jíjẹ múmu wa jami'i muftirat àti gbogbo tó lè bani láwẹ̀ jẹ́. Dájúdájú, min tulu ilfajr ila ghurubi shams, látìgbà tí oòrùn bá ti di pé tí tulu ilfajr, tálfàjàrí bá ti yọ dìgbà tí oòrùn yóò fi wọ̀, bí níyàtí at-ta'abbud, àmọ́ pẹ̀lú àníyàn ni o, pẹ̀lú àníyàn wípé afẹ́fẹ́ lè sin lọ́hùn ọba ni. Then ìṣesí yìí dájúdájú ubudiyatu lillah, ìjuwọ́jú sẹ́lẹ̀, ìmọ̀ra ẹni lẹ́rú fún Ọlọ́hun ọba ló jẹ́. Then alákọ̀ọ́kọ́ àǹfààní tó jẹ mọ́tẹ̀sí ń bẹ̀ ní at-ta'a, ó jẹ́ kí a mọ̀ pé ẹrú yìí ó tẹ̀lé tọ́lọ́hun. Wa ta'atu lillahi wa lirrasul, ó fi ìtẹ̀lé, ó fi ìgbésí ayé rẹ̀ fi tẹ̀lé àṣẹ ti Ọlọ́hun ọba àti ti òjíṣẹ́ rẹ̀. Ìmọ̀ gba àwẹ̀ níbi ẹ̀sìn ètò ni. Àwẹ̀, àwọn àwẹ̀ míì jẹ́ kàfàrà, àṣà àwẹ̀ ní kàfàrà ní ìpẹ̀ṣẹ̀rẹ́ ẹni sì fún ẹni tó búra alápèjú, ẹni sì tó búra pé tí ò sì rí bẹ́ẹ̀ lórí irọ́, búra fìtínà ni tó yẹ pé ó máa ń kó bá ní ni ọkùnrin ó lọ gbàwẹ̀ ọjọ́ 3. Àwẹ̀ nìkan máa jẹ́ kàfàrà. Àwẹ̀ gbígbà ó jẹ́ ìtẹ̀lé àṣẹ ti Ọlọ́run ọba. Ààwẹ̀ gbígbà ní àkọ́kọ́ ó jẹ́ ìgbọ́ràn fún ẹni tó dání, tó pàṣẹ ẹ pé mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe nǹkan báyìí o. Ṣíṣe tó o ṣe ní pé o tiẹ̀ kọ́kọ́ gbà á, eléyìí o ti kọ́kọ́ jẹ́ kí a mọ̀ pé azaharta ubudiyataka lillah, ó fi ìjẹ́ ẹrú rẹ ó fi hàn Fún Ọlọ́run ọba pé tó Ọlọ́run ọba, ẹrú rẹ ni mo jẹ́. Ó jẹ́wọ́ wípé ẹrú ni ẹ́, ó tẹ̀lé àṣẹ ọba rẹ, ẹni tó dá ẹ, ẹni tó ní ẹ, tó ní kápá lórí ẹ. Nínú alá àkọ́kọ́ pé àǹfààní tí ẹ̀sìn ó kọ́kọ́ mú wa níbi ọ̀rọ̀ àwẹ̀ yìí dénú. Ẹ gba àwẹ̀, ẹ kóra ẹnu ró níbi jíjẹ múmu láti ìgbà tí àlùfájàrí bá ti yọ dìgbà tí òòrùn ó fi ṣe kí nígbà tí òòrùn ó fi wọ̀. Ìwọ tó o bá gbọ́ràn fún Ọlọ́run tó o ṣe, dájúdájú wà nú àwọn tó kọ́kọ́ gbọ́ràn àkọ́kọ́ nù. Ìgbọ́ràn ni àǹfààní ẹlẹ́kejì tó tẹ̀lé tó pé ìjẹ́ èèyàn ọmọ tó ẹrú tó gbọ́ràn fún ọba rẹ̀, ẹni yóò rí àwọn àǹfààní kan tó ga tó yẹ pé látara ẹ̀ ìmtìsáàlì àwàmírí, ìgbọ́ràn fún Ọlọ́run ọba ni. Eléyìí náà ó fà tó yẹ pé kí ni o, yóò jìnnà ibi pé níta lè pè ní ìtìkọ́ lè muharramat, bí ìgbà tó kóra rẹ̀ níjànú tó jìnnà sí gbogbo ohun tó jẹ́ nǹkan tí Olúwa ọba ó ṣe léèwọ̀. Nítorí pé kí ni o, at-ta'atu fi ittiba'il awamir wajtinabi nawahi, èyí tí a lè pè ní ìtẹ̀lé tí Ọlọ́run ọba, òun náà ni kí a tẹ̀lé àwọn àṣẹ tí Ọlọ́run ọba bá pa, ká sì jìnnà sí Ọlọ́run tí Ọlọ́run ọba bá ní ká jìnnà sí. Ìdáni ẹrú tó bá gbáwẹ̀, ó ti tẹ̀lé àṣẹ tí Ọlọ́run ọba pa. Nígbà tá a sì mọ̀ pé àwọn nǹkan kan wà tí Ọlọ́run bá sọ pé tẹ́ ẹ bá ń gbàwẹ̀ náà, ẹ má ṣe o, inú ẹ̀ ni ẹ má jẹ, ẹ má mu, ẹ má dọ́dọ̀ àwọn ìyàwó yín ni o, ẹ má wò kú ni o, ẹ má gbọ́gbọ́ kúgbọ́ ni o. Gbogbo orú àwọn nǹkan wọn ni tó bá tẹ̀lé, ó jìnnà sí nǹkan tí Ọlọ́run ọba ó ní ká jìnnà sí ni. Ìzán ìntẹ́ àkọ́kọ́ rí nínú ìgbésí ayé ẹni tí ń gbààwẹ̀ tó jẹ mọ́ ìṣẹ̀mí ẹlẹ́sìn, òun ni imtithal li awamirillahi subhanahu wa ta'ala, ìgbọ́ràn fún àṣẹ Ọlọ́run, ìmú àṣẹ Ọlọ́run ọba, ìmú ṣẹ. Ẹlẹ́kejì, ká tún lọ wò ó látara Al-Qur'ani náà ni, nígbà tí Ọlọ́run ọba ń sọ pé kutiba alaykum siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ó ní ààwẹ̀ ni gbígbà ni a sì yín lọ síbi a máa gbé èèyàn débi rútùbà takwa, ìpè ìpele nìvó pé eléyìí o, òun náà dé stéèjì al-muttaqin, àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba. Ìbẹ̀rù tá a sì ń wí yìí, òun náà ni ittikhazil wiqaya baynaka wa bayna azabillah. Àkọ́kọ́ ni pé ó fi ìtẹ̀lé tọlọ́run ọba yìí, ó fi jẹ́ ẹni tí ń bẹ̀rù, tí sì ń sá, tí ń kóraró, tí ń jìnnà sí gbogbo ohun tí ó jẹ́ kí ìyà Ọlọ́run ọba tọ́ sí ẹ níyìn ayé ni abálkìyàmà, ìbínú Ọlọ́run kó má tọ́ sí mi, ló fi máa jìnnà, ló fi gbọ́ràn fún Ọlọ́run ọba. Ìzán ara takwa tí a fẹ́ nínú rẹ̀. Ìzán eléyìí yóò sì máa wá pẹ̀lú ní tá a sọ lẹ́ẹ̀kan pé bí imtisali awamirillah wajtinabi nawahihi, òun ni ká ṣe ní tí Ọlọ́run ọba ní ká ṣe, ká sì jìnnà sí ní tí Ọlọ́run ọba ní kí a jìnnà sí. Eléyìí nínú àwọn fawaid diniya ni tá a lè pè ní tarbiyatan ruhaniya, tó jẹ́ sí pé yóò pè wá lọ síbi ẹ̀kọ́ ìdàgbàsókè, èrè ńlá tá a lè jẹ látara kíni o, ruh, níbi ẹ̀mí tá à ń gbé lọ, esprit wa tá à ń gbé lọ ni àmú wa ti ń lọ ni yóò purify ẹ̀, yóò sọ di nǹkan tó mọ́. Tó bá mọ́, kí ni wọ́n máa jáde ńbẹ̀? Àwọn ìwà rẹ̀, ìrìn rẹ̀, ìṣesí rẹ̀, èèyàn jọ mọ̀ ìlú rere, yóò jẹ́ èèyàn rere nínú ẹbí rẹ̀, yóò jẹ́ èèyàn rere ládùúgbò rẹ̀, kò ní jẹ́ tí ó máa da àdúgbò rú, àbí tí ó máa da ẹbí rú, àbí tí ó máa da àwùjọ rú, àbí tí ó máa da ilé iṣẹ́, kò ní nípinnu gbogbo àwọn nǹkan ni. Nítorí pé ààwẹ̀ yìí ti sọ ọ́ di ẹni tó jẹ́ sí pé èèyàn mímọ́ ni, ó sọ ọ́ di èèyàn tó jẹ́ sí pé èèyàn pàtàkì ni nínú ẹ̀mí ẹ̀ lọ́hùn. Ẹ wo Ànábì wa Muhammad sallam nínú hadith kudusi tí ń sọ fún wa pé kullu amali Adam la illa sawm, gbogbo iṣẹ́ tí ọmọ Ádámà bá ṣe, òun ló ní nǹkan rẹ̀, òun ló ní nǹkan rẹ̀, illa sawm, àfi kí ni o, àfi àwẹ̀ tẹ́ ń wò ní. Fa innahu li wa ana ajzi bi, Ọlọ́run lẹ́mi ni mo mójútó, èmi ní sì sẹ̀san rẹ̀, torí mo mọ déédéé ẹ̀san tó yẹ kí n san níbẹ̀. Ẹni tó bá gbà àwẹ̀ ni, Allahu akbar, ìzáni yàdá àtàámà, ó kọ́kọ́ gbọ́ràn fún Ọlọ́run, ó fi jíjẹ múmu, ó fi ń lẹ̀, wa sharaba, jíjẹ múmu ẹ̀, tọ̀hámà jíjẹ, wa sharaba àti múmu ẹ̀, ó fi ń lẹ̀, wa shahwata, ó fi adùn rẹ̀ tó yẹ pé àṣẹ lẹ́tọ̀ọ́ fún pẹ̀lú pé dọ́dọ̀ ìyàwó rẹ̀ tó yẹ pé àṣẹ lẹ́tọ̀ọ́ fún pẹ̀lú, ó fi ń lẹ̀, min ajli, Ọlọ́run ó ṣerú eléyìí torí tèmi Ọlọ́run ọba ni. Allahu akbar. Ibi tẹ́ ti rí i pé fúnra rẹ̀ Ọlọ́run ọba ló ń fi ọ̀rọ̀ àwẹ̀ tì sọ́dọ̀ ara rẹ̀, ìṣe ni Ní ṣíṣe pé ìfisúnmọ́ Ọlọ́run ọba ni, dájúdájú jẹ́ ní tí Ọlọ́run ọba máa yọ́nú sí pọ̀, nítorí pé èèyàn ṣe àfihàn ìjẹ́ ẹrú fún Ọlọ́run ọba ni, ó ṣe àfihàn ìjẹ́ ẹrú fún Ọlọ́run ọba rẹ̀ nù ni. Ìzán fa shu'ur al-insan bil ubudiyya lillah azza wa jal wal istislam li amrihi. Ibẹ̀ yẹn gan, ẹni tí ó gba àwẹ̀ ni dáadáa bá a ṣe wí ni, òun náà ni ẹni tó já sí pé fún ara rẹ̀ ńkọ́, ó ti ju ẹjù sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba. Dájúdájú ó gba àṣẹ Ọlọ́run ọba ní àṣẹ. Ìdá irú àwọn wọn ni ẹni tó ga pípọ̀ ní ìjọsìn. Nínú àwọn àǹfààní tí a máa rí níbi ààwẹ̀ gbígbà nù tí Kùránì fún ara ẹ̀ ó ní èntè rẹ̀ fún wa pé ààwẹ̀ ó sọ yín di ẹni mímọ́, yóò sọ yín di ẹni tí ó sá fún gbogbo ń tá ní kẹ́ sá fún, yóò sọ yín di ẹni tí ó já sí pé gbogbo ń tá ní dáadáa kẹ́ ẹ ṣe ni yóò máa wù yín ṣe, nítorí pé láti inú wá ẹ ti jẹ́ ẹni mímọ́. Ìdá nínú àwọn àǹfààní tá a tún rí tó yẹ pé àǹfààní ara ẹ̀sìn ni níbi ìmọ̀ Ọlọ́run, ìsúnmọ́ Ọlọ́run ni lára àwẹ̀ gbígbà, ní tí a rí pé Ànábì wa Muhammad sallam ní as-sawmu junna, àbí nínú ẹgbàá wa ni pé as-sawmu junna, kẹ́ẹ̀rí àwẹ̀ tẹ́ ń wò ní ààbò tún ni, ààbò ní. Ẹ wo níbi zawaj, níbi ìgbéyàwó, ẹni tí ò bá ní kápá láti gbéyàwó ńgbà tá Ànábì ní ya ma'ashara shabab man istata'a minkumul ba'a falyatazawwaj, ẹni bá ní kápá láti gbéyàwó nínú yín, tó ní ẹ̀ tó ní kápá láti lè tó lè tọ́jú ìyàwó níbi tí ó fi ìyàwó rẹ̀ sí nínú yín, ìzẹ́ni kó lọ fẹ́yàwó, kó lọ fẹ́yàwó. Faman lam yastati fa alayhi siyam, ẹni tí ò bá lè ṣe kó gbààwẹ̀, fa innahu lahu wija, eléyìí yóò jẹ́ ààbò fún àyèjọ́ nà, yóò dáàbò bò níbi kíni yuqallil min shahwatihi, yóò máa dín ṣáwà rẹ̀, yóò máa dínkù yẹn pé gbogbo rùmùnà ti ara rẹ̀ tí ó máa gbé lọ síbi pé bóyá kó máa ṣe hàràhàràhàrà, kó máa ranjú sí nǹkan tí ò tọ́, kó máa hùwà tí ò tọ́ ni, gbogbo kìíní yẹn yóò pa náà lára ẹ̀, yóò dínkù, tí ó sọ déyàn tí ó wà ọ̀dínà lásán tára rẹ̀ ó sì balẹ̀. Ẹ̀rí báyìí. Ìdán as-sawmu junna, ààwẹ̀ ààbò ni, ààbò ni níbi wípé kò ní jẹ́ káwọn èèyàn ó wọná, kò ní jẹ́ ká láàwẹ̀ kó ṣe kí ni o, kó wọná. Mo ṣe bá a rí nínú hadith Anabi wa Muhammad sallam kàyí pé as-siyam wal Qur'an yashfi'ani lil abdi yawm al-qiyamah. Ẹ̀rí ààwẹ̀ tẹ́ wò ní àtàlùkùrán, wọ́n sì pẹ́ ẹrú ní alkiyama, wọ́n sì pẹ́. Ìzá nínú àwọn àǹfààní ẹ̀sìn nù ni ẹ̀sìn gbàgbọ́ pé bá a bá ṣe ayé aṣọ̀run, bá a bá dọ̀run ó ṣèṣirò iṣẹ́ wa. Ìzá tí wọ́n bá ń ṣèṣirò iṣẹ́ wa ni, tí ó bá jẹ́ sípa ajá láwẹ̀, dájúdájú àwẹ̀ wà nínú tí ó sì pẹ́ wa, Alukurani wà nínú tí ó sì pẹ́ wa. Eléyìí làwọn fawaidi dìníyà tí a rí lára wípé bá a bá ń gbàwẹ̀ o, èrè wo ni ó mú dání fún wa níbi ẹ̀sìn, ajẹ́kẹ́sìn wa ó mọ́, nítorí pé Alukurani ó dé, yóò máa sọ pé ah, ṣé ẹ̀rí lágbájá ni, èmi mo dènà wípé kí ni o náà mú pé kó sùn ní òru, dájúdájú Ọlọ́run tijú mọ́ lára, mo sì pẹ́ rẹ̀. Nígbà tí àwẹ̀ náà wọ́n máa sọ pé lọ́sàn-án dájúdájú kò jẹ́ gbogbo tí ń fẹ́, kò ṣe gbogbo nǹkan, adáadúró adí lọ́wọ́ láti ṣe pé kó máa ṣe gbogbo nǹkan tí bóyá ó lè ṣe ní tẹ́lẹ̀ àbí nǹkan míì náà tí ò lẹ́tọ̀ọ́ fún nígbà ní nǹkan o, dájúdájú wọn ó sì pẹ́ rẹ̀. Hadithu muttafaqun alayhi, hadithu àánú Sahih Bukhari wa Muslim ni. Ìdán nínú àwọn tá a tún lè pè ní alfawaid diniya, bó ṣe pọ̀ tó, òun náà ni a tún rí bẹ̀ pé al-inzijar anil ma'asi. Ìdán aláwẹ̀ yóò jáwọ́ kò níbi ọ̀pọ̀lọpọ̀ aburú. Ẹni tí ó sì ṣaburú, ẹni tẹ́sìn wá ṣe lára wa náà ni pé ẹ ṣe dáadáa, ẹ má ṣaburú. Èyí léyìí àwẹ̀ ńkọ́ yóò máa lé wa jìnnà, yóò máa kọ̀ fún wa gbogbo nǹkan pè ní ìwà àbàjẹ́. Ìzà kódà títí dépò wípé bí ẹnìkan bá ṣe ohun tó dùn wá fún wa gan-an, àwẹ̀ ó sọ pé ká ṣe sùúrù. Ṣe pé àti aburú tẹ́lẹ̀ àti ń lọ wa jẹ́jẹ́, ẹnìkan tiẹ̀ tún wá ṣe ohun tó dùn wá fún wa, ọlá pé ààwẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé asabr, lọ ṣe sùúrù o, tó pé hatta iza sabbahu ahadun yakulu inni sa'im. Nínú hadith pé bí ẹnìkan bá tiẹ̀ wá kọlù ẹ́, tí ẹnìkan bá tiẹ̀ wá fìrẹ̀ sí ẹ tó yẹ pé o ò bínú tẹ́lẹ̀, sabbaba lakal ghadab, òun ló jẹ́ sí pé ló jí ìbínú lẹ̀ fún ẹ, ló fẹ́ mú ẹ ṣe ẹ̀ṣẹ̀ ọ̀hún. Bó ti ààwẹ̀ ti sọ ẹ́ dẹni tó yẹ pé ìwọ ni inni sa'im, aláàwẹ̀ ni mí, kò tọ́ sí mi láti ṣe ẹ̀ṣẹ̀, kò tọ́ sí mi láti ṣe ìbàjẹ́, kò tọ́ sí mi láti ṣe aburú. Èyí tí ó wàá gbé ẹ kúrò nínú àsìkò ààwẹ̀ ni tó yẹ pé Báyọ̀ àwẹ̀ Ramadan tó jẹ́ oṣù kan ni, kódà bóṣù ní bá wà lọ tán, ó dẹni tó wà lérí àwọn ìṣesí bẹ́ẹ̀. Ìzẹ́ nínú àwọn fàwáìdì dìníyà ni tí èèyàn ó fi jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, tí ó jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ aburú, tí ó jìnnà sí gbogbo ohun tí Ọlọ́run ọba kọ̀. Nínú àwọn fàwáìdì níyà tó ní agbára, Allahu Akbar, òun náà ni pé àṣé àwẹ̀ tẹ́ ẹ tún wò ní, subhanallah, àwẹ̀ tẹ́ ẹ ń wò ní àǹfààní ló jẹ́ láti lè ṣe èèyàn ní ẹni tó jẹ́ sí pé mujab dua, ẹni tá a mọ́ sábà gbàdúrà ẹ̀. Ìwọ tó ń wá pé èmi náà fẹ́ dẹni tọ́lọ́run ó ti sì máa gbàdúrà rẹ̀, tí máa ṣàdúrà tí ó máa gbà ní mana wán. Àwẹ̀ jẹ́ nǹkan tí máa ń jẹ́ kéèyàn tètè súnmọ́ Ọlọ́run ọba púpọ̀, kó sì tètè máa ṣàdúrà kọ́lọ̀ ní kó máa gbà. Àwẹ̀ ó ní ìgbàdúrà ní púpọ̀. Lọ́wọ́ bí àṣírí kan tí Ànábì wa Muhammad sallam tó túlẹ̀ fún wa pé ẹ máa lò ó lọ́fẹ̀ẹ́. Allahu akbar. Ó ní inna lis-sa'imi inda fitrihi da'watan la turad. Ẹ̀rí aláwẹ̀ ẹni tó bá gbààwẹ̀ tí ń bá bọ̀ tó sì gbá pẹ̀lú òdodo, tó bá di indal fitr, tó bá tó àkóbádà àkókò tí ń túnú ní tó yẹ pé gbogbo ara rẹ̀ ti kú fún ìjẹni Ọlọ́run ọba, gbogbo ohun tí ń jẹ máa burú ti yọ́ dànù lára rẹ̀, gbogbo ohun tó kù nínú ẹ̀mí rẹ̀, nínú àgọ́ ara rẹ̀ dáadáa tó gáa ni. Tó bá rí bẹ́ẹ̀ nǹkan o, ó ní da'watan, inna lahu da'watan, dájúdájú afúnláǹfààní fursa sẹ̀mínà, afúnláǹfààní tó wúwo púpọ̀, zahabiya, tó yẹ pé góòlù kò gbọ́dọ̀ lọ ọmọ lọ́wọ́, góòlù ńlá ni lábùn. Òun ni pé kí ni dáhàwá, kó ṣàdúà, kó bẹ lọ́hùn, kó bọ́ Ọlọ́hun ọba sọ̀rọ̀, kọ́ Ọlọ́hun ọba sì gbọ́. Ìzáni kí ló tún wá látara àwẹ̀? Látara àwẹ̀ Hajj fawaidi diniya. Bẹ́ẹ̀ yẹn bá ń sin lọ́hùn, ó fẹ́ dẹni Ọlọ́hun ọba ni, ó fẹ́ dẹni tó yẹ sí pé nígbà tó náà bá bẹ lọ́hùn ọba báyìí kí gbàdúrà máa ṣẹlẹ̀. Ó fẹ́ dẹni tó jẹ́ sí pé nígbà tó náà bá ń dárúkọ Ọlọ́run, kódà kó máa hàn lórí ahọ́n ẹ̀ nínú ìṣesí rẹ̀, ní rírí rẹ̀, nígbà tí a bá rí kí a máa rí yura alayhi nur, kí a máa rí mọ́lẹ̀ látara ẹ̀ pé ẹni Ọlọ́run lélẹ́yìí. Látara ẹ̀ bẹ́ẹ̀, aláwẹ̀ ó jẹ́ ẹni tí gbígbàdúrà máa ṣẹlẹ̀ fún pípọ̀, gbígbàdúrà máa bẹ nínú ìgbésí ayé ẹ̀ pípọ̀. Nínú fàwáìdì tó tún wá ga bá a bá ṣayé aṣọ̀run, bó bá dijọ́ tí aláàwẹ̀ bá pàdé Ọlọ́run ọba rẹ̀, la ilaha illallah, lẹ́ni tí ń gbà dáadáa o, níjọ́ tí ó bá pàdé Ọlọ́run ọba rẹ̀ ní ẹ̀yẹn ní ọjọ́ ìdájọ́, níjọ́ tó bá ṣe tán tó yẹ pé tó ọ̀dá o, ìwọ náà wá pàdé Ọlọ́run ọba ní ọjọ́ ní, la ilaha illallah, dájúdájú aláàwẹ̀ yóò tún bá ẹni tí a ń pè ní farha, ìdùnnú tó ga ni ó bá pàdé ní ọjọ́ ní idha laqiya rabba, níjọ́ tó bá pàdé Ọlọ́run ọba rẹ̀, ẹni tí ó bá pàdé ìdùnnú tó ga ni. Kí ló tún wá? Kí ni ìjọmọ èèyàn? Kí ló tún wá nínú àǹfààní tó rí látara ẹ̀sìn? Ipò ògbà àwẹ̀ òfin sin lọ́hùn. Mọ́ gbàgbé nínú tàríf tá a mú wá níbi tàrífù ọ̀rọ̀ àwẹ̀ gbígbà, imsak anil akl wa shurb an jami' muftirat min tulu'i al-fajr, èwo ní ìkóra ẹni níjàánu níbi jíjẹ níbi mímu ni o, láti gbàtà al-fajr bá ti yọ dìgbà tí òòrùn fi wọ̀ ni o. Ìdàgbà jami' muftirat àti gbogbo tó lè bà àwẹ̀ jẹ́ mọ́ni lọ́wọ́ nínú àwọn nǹkan èèwọ̀ tí ṣẹ̀ríà Islam ti ṣàlàyé rẹ̀ ni. Zan tó bá wá rí bẹ́ẹ̀, tó bá wá ṣe bìníyàtí ta'abud, wọ́n kì í ṣe pé ọkàn ṣe lásán o, bìníyàtí ta'abud, ó tún fi súnmọ́ Ọlọ́run ọba ni, ó fi sin Ọlọ́run ọba ni. Ìzan nígbà tá a rí pé lahulufu fammi sa'im atyabu inda Allahi min rihil misk, òórùn ẹnu aláwẹ̀ tí ẹ̀ ń wò ni, kódà wọ́n ní èèpo pàpò tí ń bẹ lẹ́nu ẹnu ẹsẹ̀ pé míyàn bá ti jẹun ti pé àwọn ẹnu rẹ̀ yóò máa ṣe bákan, yóò máa yọ̀ bákan. Wọ́n ní gbogbo tí ń jáde ń bẹ̀ ni, àti òórùn tó lè máa jáde látara rẹ̀ ń bẹ̀ ni, òórùn gbígbàdúrà ni, àlìmísìkí ni ti gbígbàdúrà ni, torí pé ó ti kó ẹnu ró pípọ̀. Ó ti kó ẹnu ró yìí, èyí kọ́ ni pé kò ṣe tìláwà, ó ṣe tìláwà, nǹkan kó àrùn ṣe zikr, ó wà nù zikr, la ilaha illallah. Bọ́lọ́hún ṣe yọ̀ǹda ẹ̀ fáwọn ẹni eré, kọ́lọ́hún kò ṣe bẹ́ẹ̀ fún, kò ṣe bẹ́ẹ̀ fáwa náà, kò ṣe nírọ̀rùn fún àwa náà ká lè jẹ àwọn èrè wọ̀nyí. Zanu kò wá tán bẹ̀ o, kò tán bẹ̀ o. Alfawaid as-sihhiyya, àwọn àǹfààní wá pọ̀, ó bò háyà tó jẹ mọ́ fawaid tá a lè pè ní sihhiyya, ti àlàáfíà fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Allahu akbar. Kí àkókò ní má bàa lọ máa lọ́wọ́. Fawaid as-sihhiyya, ààwẹ̀ tó ń wo ni súnmù tasihu, ẹgbà ààwẹ̀ kẹ́ ẹ lálàáfíà. Mo fẹ́ kó lọ wòye sí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam tó ń sọ nípa pé ńgbà tá a bá fẹ́ jẹ, ká pín inú wa, ká pín sí mẹ́ta, níbi wípé gbogbo kóhun tó bá fẹ́ lọ sí inú wa ní ká fètò sí.
Apá kan ká fi jẹun, apá kan ká fi ṣe kíni, apá kan ká fi mu, apá kejì ká máa fi mí lọ kì, ká máa fi mí lọlẹ̀, kó má jẹ́ lọ́wọ́ ìnira. Allahu akbar. Kí lànàbí wa Muhammad sallam wa ní àlàáfíà. Àlàáfíà tó ń wọ́n ní àkókò tá a wà yìí jù, àlàáfíà ló wọ́n jù nínú lákòókò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní àlàáfíà, wọ́n kàn ṣe ilé ayé lọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba fún ara ẹ̀ nú hadith kùdísì kan sọ pé gbogbo yín náà kullukum marid illa man ashfaytu, gbogbo yín pátá dájúdájú láàárẹ̀ àfẹnitẹ́mi Ọlọ́run bá ṣàánú rẹ̀ ní wòsàn bí àárẹ̀ rẹ̀. Àárẹ̀ ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tá a bá sì lọ wò ó, àṣé àmọ́ abo inú yín, ihun tí ń lọ sínú ni, àṣé ibẹ̀ náà ni òun náà ni síhá, òun náà ni sọ́kù, òun ni àlàáfíà, òun náà tún ni àárẹ̀. Ihun tọ́pọ̀lọpọ̀ ń jẹ ó ti sọ wá di nǹkan. Ihun tá ń jẹ, àwọn tí ẹ jẹ́ àtìbá, tí ẹ jẹ́ onímọ̀ wòsàn ara, torí ìta àkọ́kọ́ sọ ni ìwòsàn orí fàwáìdì nàfsíyà ni, rùhíyà ni, tí ẹ̀mí ni, dìníyà ni, tẹ̀sìn ni. But ara tá ń gbé lọ, tá ń gbé bọ̀ yìí, nínú èyí tó jẹ́ pẹ̀mbélé oríire ńlá tá a rí lára ẹ̀ ni pé súnmù tẹ̀síhù, àwẹ̀ tẹ́ ń dọ́gbọ́n tá ń gbà ní. Allahu Akbar. Àṣebẹ̀ làlàáfíà wà púpọ̀ fún wa. Àwọn olùmọ̀ ti mọ̀ ti pẹ́, tó sì já sí pé kódà rí ìkà yìí pé lọ́jọ́ tó ti pẹ́ ló ti já sí pé lójú ojúpọ̀nà tí wọ́n máa ń gbà fi ṣe ìlàj ìwòsàn fáwọn èèyàn, òun náà ní kí wọ́n sọ fún wọn pé kí ni o, ṣọ́n tó ń jẹ o. Ẹ mọ̀ pé aṣọ lẹ́ẹ̀kan pé àsọ́ọ̀mù wọ imsak, òun ni ká kóraró kò níbi nǹkan. Ìsáni ìkóraró ni àwọn àtìbá àwọn onímọ̀ ìwòsàn wọn máa lò pípọ̀ pé wá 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 wá, ikùn tí wọ́n ń yọ láyọ̀ jù yìí, bó ṣe ń rí, mo ṣe ń wojú ẹ tí ń wò fìfìfì yìí, bó ṣe ń dà sọ́tún tó ń dà sósì yìí, ara rẹ tí ò balẹ̀ yìí, wọ́n ní kí ló máa ń jẹ náà, ìjọ ń kọ́ńtólé oúnjẹ rẹ. Subhanallah, ó ti wà tipẹ́ tí a máa sọ pé kí lọ́mọ èèyàn, kí là ń jẹ, kí là ń mu. Ilé hospital yòówù tẹ́ bá lọ, kódà ní àwọn hospital ńláńlá lágbàáyé gan, ohun lérí ètò yìí pé jíjẹ múmu, jẹ́ kí jíjẹ àti múmu rẹ jẹ́ ó jẹ́ pé òun làlàáfíà rẹ. Jíjẹ múmu rẹ ni ó ṣe lálàáfíà rẹ, torí tó o bá sọ jíjẹ múmu di nǹkan pé bóyá okàn yìí tó kọlu eléyìí, ó kọlu tọ̀, ó kọ títí, ó bá tara ẹ jẹ́ ni. Ìdá nígbà tí àwẹ̀ bá dé, tó bá tọ́jú ẹ̀ fún wa pé ẹ̀ṣọ́ ń tẹ́ jẹ o, ẹ̀ṣọ́ ń tẹ́ mu o, ìdá àmà pé abòónú wa tá a dá dúró ni, ẹni tá a dá jíjẹ múmu tá a dá dúró ni, mo ṣe bí ìsinmi kan la fún léyìí tí ó já sí pé yóò ráàyè, yóò fi nàyẹ́, yóò ráàyè ara ó tún fi lé sí máa fi bá iṣẹ́ bọ̀. Èyí pé iṣẹ́ gbogbo tó fẹ́ lọ nínú àgọ́ ara wa, nínú àwọn àǹfààní ńláńlá tí ń bẹ fún wa níbi ní tá a pè ní àwẹ̀ ni wọn. Ẹnu àwọn àǹfààní ńláńlá tí ń bẹ fún wa látàrẹ̀ àlàáfíà níbi tá ń jẹ tá a mú. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ènìyàn tá a bá gbàwẹ̀ ọ̀hún, ẹ wo ṣákùlù súrà tí Ànábì sàlám fi ní ká gbàwẹ̀ ni, àìjẹ àìmú ni. Ó bá tún wá fẹ́ ṣínu, ó ní ká ṣínu pẹ̀lú èso. Allahu Akbar. A rí ní ọ̀dọ̀ àwọn àtìbá, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ wòsàn ara, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbà yí pé kí ààwẹ̀, bá a ṣe ń sọ nípa àǹfààní tí ń bẹ fún ààwẹ̀ ẹni, bẹ́ẹ̀ náà ni àwọn kan tún ṣe dìrásà kan ní wọ́n pè ní àdúrà, ìnira tí ń bẹ fún aláwẹ̀. Nínú rẹ̀ ni pé ó jẹ́ aláwẹ̀, ó ti fura látàárọ̀ ńgbà tó jẹun, ó jẹun yẹn, ó jẹ́ kí nǹkan omi kó pọ̀, nǹkan èso kó pọ̀ nínú jíjẹ múmu ẹ̀. Nígbà tó o fi gbà kó o jẹ sàárì ni ẹ kì í ṣe pé bóyá o wá lọ kó nǹkan kan jẹ tó o ní gbádùn ọ̀sán ni rárá, ó wo ohun tó jẹ tí ó jẹ sí pé ihun tó ń jẹ ni yóò jẹ àlàáfíà fún ẹ. Tó bá wá aṣọ, tó bá wá jẹ, tó bá tásìkò tó túnu, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kó bára wọn níbi ibi tí wọ́n ti fẹ́ túnu. Ẹ wà láfíà tó kó bára ẹ̀, tó mú bára ẹ̀ níbi àìkó nǹkan jẹ ni látàárọ̀, ó wá tó gbà tó fẹ́ sínú nígbà ní lójú rẹ̀ wá ń fẹ̀ sí òun kan náà ló fẹ́ jẹ mọ́ínmọ́ín. Ẹ máa wo nǹkan o, òun kan náà ló tún fẹ́ jẹ àbọ́bọ́, ó tún ní kí àtúbà òun wá ẹwà, wọ́n tún wà kalẹ̀, mọ́ínmọ́ín wà ń bẹ̀, ẹ̀wà wà, subhanallah, ẹ̀wà wà ń bẹ̀. Òun kan náà yìí náà ló tún ní ẹtú bá ń tọ́jú ọkà, gbogbo àwọn oúnjẹ tó le tó le tó le tí ó sì jẹ́ pé tó bá jẹ́ bùṣe lálẹ́ ni, báwo ni ara fẹ́ ráàyè díjẹ́rẹ́ gbogbo kínní ní kílẹ̀ tó tún mọ́?
Àfi ká ṣọ́ra kó jẹ́ pé ihun tí à ń jẹ, ẹ jẹ́ ó jẹ́ àlàáfíà wa. Àkókò lọ máa lọ. Ihun tí à ń jẹ, ẹ jẹ́ kó jẹ́ òun ni àlàáfíà. Ká ṣọ́ jíjẹ wa níbi àwẹ̀ ní tá à ń gbà. Àwẹ̀ a máa mú àlàáfíà bá ní nítorí pé ó jìnnà sí àwọn nǹkan ni. Àwẹ̀ a máa mú àlàáfíà bá ní pípọ̀ nígbà tó o bá tún ṣọ́ra níbi ìgbà tó o bá fẹ́ túnu, kò wo ohun tó tún fi túnu, kó má jẹ́ sí pé ìjẹkújẹ tó ti tọ́lọ́run ti bẹ́ẹ̀ yọ ọkù nígbà tó ń gbàwẹ̀ lọ́sàn-án ni, ó bá dà òsùkò tún lótú kó bára rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kó bára wọn o, táwọn náà mọ̀ bẹ́ẹ̀. Ìzán ẹ jẹ́ kí á lo àǹfààní àwẹ̀ yìí, ẹ jẹ́ ká lò láti fi mú àlàáfíà bá ara wa pípọ̀. Ọlọ́run, àfàànú ẹ̀bẹ̀ wa, àfàànú ẹ̀bẹ̀ ìwọ Ọlọ́run ọba mọ́sàájú ọjàre, jẹ́ kí Ramadan bá a dáadáa, ṣe é ní oṣù àlàáfíà fún wa, ṣe é ní oṣù ìkẹ́, oṣù ìdùnnú fún wa, ṣe é lóṣù ìfọ̀kànbalẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run, rabbana zalamna anfusana wa in lam taghfir lana tarhamna lanakunanna minal khasirin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا